Mi ọlọ́pẹ́, ẹ̀yin tèmi aláyọ̀, ẹ̀yin tèmi alálùbáríkà, thank you for joining me. Kí la fẹ́ sọ nípa lẹ́ni? A fẹ́ sọ̀rọ̀ lórí lọ́kọ-láya, ìrìn àjò alálùbáríkà. Kí wá ní sample wa? Sample wa ní Queen Dami, Portable àti arábìnrin kan tó dolóògbé tó fi ọmọ méjì kalẹ̀, ó mu sniper nítorí ọkọ rẹ̀. Yes, àwọn ni a fẹ́ fi ṣe sample ti lọ́kọ-láya ọjọ́ èní. Yes, ẹ̀yin kan dẹ̀ wà tí mo dẹ̀ ń promise yín, tí mo ní màá gbójú yín jáde. Àní màá gbójú yín jáde. Ẹ̀yin 419 naira, ẹ̀yin 419, ẹ ní fọkùnrin, ẹ gbowó lọ́wọ́ ẹ, ẹ gbowó lọ́wọ́ ẹ, ẹ gbowó lọ́wọ́ ẹ. Ẹ ti kó ọkùnrin ọlọ́kùnrin sí depression. Mò ń pile orúkọ yín, mò ń pile picture yín. Let me tell you, ẹ lọ ṣe normal, á gbórúkọ yín jáde. Gbogbo ẹ̀yin 419 obìnrin, ẹ nífẹ̀ẹ́ ọkùnrin. In fact, ẹ̀yin àtọkọ yín Nàìjíríà, ẹ̀yin àtọkọ yín, boyfriend yín Nàìjíríà, ẹ lẹ̀ ń gbà àwọn ọkùnrin ọlọ́kùnrin yẹn nílùú èbó torí pé wọ́n fẹ́ níyàwó. Ẹ dẹ̀ gbá wọn, gbá wọn, gbá wọn, gbá wọn. Tẹ́ bá ti rí pé wọ́n ti fẹ́ dé báyìí, lẹ́ẹ̀ bá sọ ìjà kalẹ̀ lẹ̀. 419, mo fẹ́ fẹ́ ojú yín, ojú yín ó wá sí gbangba. Bẹ́ẹ̀ fún títẹ̀ ní, ẹ jẹ́ ká sọ̀rọ̀ Portable, Queen Dami àti Ọmọbọ́láńlé Wine Store tó di olóògbé. Ẹ̀yin tí tèmi, ṣe bí kò pẹ́ tá a gbọ́rọ̀ Queen Dami àti Portable lórí ìjà tó di yánpọnyánrin tí Portable Aruma ó insult àwọn Ìbàdàn, ó sì wà lórí pọ́ńbẹ̀bẹ̀. Mo rò pé ìdí rẹ̀ òun ni Portable ó fi wá padà lọ sọ́dọ̀ Queen Dami. Bóyá Queen Dami ń wò ó ṣe fún o àbí kò wò ó ṣe fún, èṣù kúmọ́ tún wọ àárín wọn. Èṣù lọ lo arábìnrin kan tó jẹ́ bestie Queen Dami. Òun ni èṣù lò tó ba ìrìn àjò yìí jẹ́ pátápátá. Ẹ̀yin tèmi, mo máa ń sọ kinní kan fún yín, ọ̀rọ̀ lọ́kọ-láya, ẹ̀yin alárinà, ẹ wà careful. Lọ́kọ-láya bá ti ń ní gbọ́nmi sí ọbẹ̀ ò tó, ìwọ̀nba ni èyí tẹ́ máa sọ sí o. Otherwise, wọ́n ó di ọ̀rọ̀ náà, wọ́n ó di lé yín lórí, nítorí pé kí ni? Lọ́kọ-láya lè padà. When it is not finally over, it is not over. Lọ́kọláya tí wọn ò bá yọ̀ọ̀dá fún ara wọn, I'm telling you, wọ́n sì máa padà wá. Irú èyí tí Mandy tó ń ṣe yẹn, wọn yìí sábà ṣe bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ lọ́kọláya. You understand? Because at the end of the day, kó máa jẹ́ pé ìwọ ni wọ́n á fi yanjú ọ̀rọ̀ wọn. Lọ́kọláya ó yanjú ọ̀rọ̀ ara wọn o, wọ́n wàá di ẹrù yẹn lé ẹ lórí. Nǹkan tí mò ń mean nìyẹn pé ìwọ alárinà, ọ̀rọ̀ lọ́kọláya, you need to be very very careful. You need to be very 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 careful. Ó wà òun support ìyàwó over the husband, àbí òun support the husband over the wife. Be careful, I'm telling you. Tó o bá ṣe pẹ̀lú sense, wọ́n á di ẹrù yẹn lé ẹ lórí. You understand me? So Ọlọ́run wá lo, oh, sorry, èṣù wá lo arábìnrin Wùmí tó ṣe ọ̀rẹ́ Dami, ló wá lọ ṣòfófó fún Portable pé kódà wọ́n bá a sùn ní Lẹ́kí, wọ́n fún ní 50,000. Ọ̀rọ̀ yẹn ti yanjú o, àbá kàn gbọ́ pé ìyàwó ti padà sọ́dọ̀ ọkọ rẹ̀ o. Bí Portable ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí, gbogbo chat tó wà láàrin òun àti Dami, ó kàn wá dà sórí social media. Arábìnrin Dami yẹn, ó sì wà lórí social media tó ń ṣe live. Bó ṣe rí chat ẹ̀ live lórí TikTok nìyẹn, bó ṣe faint nìyẹn, bó ṣe di dìgbàdìgbàdìgbàdìgbà tí wọ́n gbé dé hospital, wọ́n tọ́jú ẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n tọ́jú ẹ̀, màá play video yẹn, nǹkan tó sọ. You understand? Nǹkan tó sọ, like Portable ó ra, ó ní arábìnrin sọ pé Portable ó rawọ́ ẹ̀bẹ̀ sí òun, kò í ṣe pé òun consider o, òun ò consider, òun kàn let my people go, òun ló ń ṣe fún òun. Ò tiẹ̀ wá mọ̀ pé ó máa wá lọ leak chat wọn nítorí irọ́ tí ọ̀rẹ́ pa pé wọ́n bá ń sùn. Like seriously, gbogbo ẹ̀yin ọkùnrin bíi Portable, àbí tẹ́ ẹ wà nírú shoe Portable, you understand? Like obìnrin tó ti filẹ̀ lẹ̀ ẹ́, ó wá tí wọ́n á ń bother pé wọ́n bá a sùn àbí wọn ò bá a sùn. The least you can do, tó bá yẹ pé wọ́n gan mọ́ òun ni pé tó bá ready láti gbà padà, ẹ lọ sí hospital, ẹ lọ ṣe test, ẹ lọ sí test oríṣiríṣi, STD àti HIV. Tí ìwọ ò bá dẹ̀ mind, ẹ mọ bẹ́rẹ̀ àníyàn yín lọ. Tó jẹ́ pé ìwọ mind pé kí ló wà ń bẹ̀, ìwọ náà kúkú ṣe sìná, kí ló wà ń bẹ̀, kẹ́ mọ kó àrùn mọ́ àrùn. You understand? Èwo làbúrò mọ wádìí nǹkan tó sọnù? Ó mọ wádìí nǹkan tó sọnù. Wá wo bí èṣù bó ṣe lo arábìnrin tó ń jẹ́ Wùmí yẹn láti ti ba ìrìn àjò yìí jẹ́ kúmọ́. Queen Dami sọ wípé Portable ní gbogbo ẹ̀ ti ń dàrú fún un, mọ́tò tí ń knock, ṣé kò rí òun ni tó ti ń ṣe bí áńgànná, tó ń ṣe skánskán. Ẹ̀yin tèmi, ẹ máa wo fídíò Portable náà.
Ẹ wo fídíò Portable, ẹ wo bí Portable ṣe ń ṣe, ẹ wo bí Portable ṣe rí. Ẹ like, ẹ̀yin èèyàn Portable, ẹ mójútó Portable, ẹ mójútó Portable. When you wine and dine with the devil, you will pay. Ẹ mójútó Portable. Bákan náà, ẹ mójútó Dami, ẹ mójútó Dami, ẹ mójútó arábìnrin tí wọ́n ń pè ní Queen Dami. Ẹ̀yin èèyàn rẹ̀, ẹ mójútó. Ọlọ́run jẹ́ kí ẹni tere èjì tere ẹ̀ta tere ẹ̀ rí fídíò mi yìí. Ẹ mójútó. Ẹ má sọ wípé kò gbọ́ràn o, ẹ má sọ wípé ó strong o. Ẹ jẹ́ kí n sọ fún yín, put up lélẹ̀, put up lélẹ̀ yìí. Obìnrin yìí nídìí ìtọ́jú, obìnrin yìí nídìí ìtọ́jú. Portable bó ṣe wà yẹn, ó ń lẹ́nu fọ́nrán, ó wá dàbí ẹni pé Queen Dami yóò léèyàn. Portable wọn á lẹ́nu pẹ̀lú oríṣiríṣi oògùn pé òun ti gbé nǹkan lé lórí, òun ti gbé nǹkan lé lára, òun fẹ́ gbajẹ́ òun padà. Like seriously, sáwọn obìnrin yóò léèyàn ni? Ẹ ṣe pé ẹ pé Portable to order, ẹ pé Portable to order. Ṣé ọmọbìnrin yóò néyàn ni? Ṣé ọmọbìnrin yóò néyàn ni? Ṣé ọmọbìnrin yóò néyàn ni? Kí ló dé? Ẹ kó àwọn ọmọ yín kí wọ́n lè bá a fún yín nísinmi. Despite the fact pé obìnrin lẹ bí, ẹ fún ní iṣẹ́ lọ́wọ́. Ó ṣeé ṣe bóyá tó bá jẹ́ wípé ọdún òun try, ó lóun ti ń try, òun kọ́ cream, òun ṣe pé òun ṣàwo bèmí. Sọ fún ẹ̀yin òbí, ẹ má sọ wípé obìnrin ni wọ́n, ẹ má ní obìnrin ni wọ́n. Ẹ fún wọn níṣẹ́ ẹ̀kọ́ṣẹ́, ẹ fún wọn síṣẹ́ ẹ̀kọ́ṣẹ́, ẹ fún wọn sí school, ẹ jẹ́ kí wọ́n wà okay on their own. Ọkùnrin kan kò ní mọ̀ tí wọ́n ṣùbàṣùbò. Ẹ wo bí Portable ṣe ń ti obìnrin yìí ṣùbàṣùbò. This obìnrin is not okay. Ìdí tó fi di pé ó ṣubú sí ní life òun ni pé yẹ̀yẹ́ ti pọ̀ jù, wọ́n ti ń troll ẹ̀ jù lórí social media pẹ̀lú comment. Ẹ mójútó, she's not okay. Ẹ mójútó. Ẹ mú tó bá yẹ pé èèyàn kan wà ní like family or friends, ẹ support ẹ fún business. Tó bá ṣèyàn, máa mú ọkàn rẹ̀ kúrò ní rádaràda tí Portable ń ṣe káàkiri yẹn. Bákan náà, ẹ̀yin èèyàn Portable, ẹ mójútó Portable. Àní sọ wípé ó ń àti bí wèrè ní bí wèrè ní bèrè ní ká wá sọ pé ẹ abandon ẹ rárá. Ìgbà míì, gbogbo nǹkan tí Portable ń ṣe yẹn is not by his making. Ẹ̀yin ó fi pé ṣe bí bó ṣe máa ṣe nìyẹn. Rárá, things are getting out of hands. Things are getting out of hand with Portable. Check on Portable, check on Portable. So nísìnyí, nǹkan tí mo fẹ́ sọ, ẹ má sọ wípé Queen Dami ọ̀hún ṣe bí kò strong o. Ẹ rántí arábìnrin Bọ́láńlé tí mo sọ níwájú. Arábìnrin Bọ́láńlé tó bá wá sórí social media, TikTok, ó máa ṣe bí pé ó wà okay. Ó máa show wa ní ẹ̀kún yẹn, kí lórúkọ ẹ̀, wine shop, wine oríṣiríṣi oríṣiríṣi oríṣi, bí n tiẹ̀ mọ orúkọ wọn, àmọ́ wine oríṣiríṣi ṣáwà tó máa fine sínú ṣọ́ọ̀bù yẹn. She's doing as if ó wà okay. Ó kàn díjọ́ kan, ó kàn jáde pẹ̀lú fídíò kan ní the next day báyìí, ó parẹ́ ni. Ó ní ọkọ òun ò fẹ́ràn òun mọ́, ọkọ òun ò fẹ́ràn òun mọ́. Ọkọ òun sọ wípé tóun bá fẹ́ mu Sniper, kóun rántí kóun fún ọmọ òun mu. Ó sì mú Sniper yẹn, ó sì mú. Ọkùnrin tó bother nípa ẹ̀, tó bother nípa àwọn ọmọ ẹ̀. Ẹ̀yin obìnrin, tí ọkùnrin bá fẹ́ràn yín, níbi ọmọ lẹ́ẹ̀ ti mọ̀. Tí ọkùnrin bá fẹ́ràn yín, níbi ọmọ lẹ́ẹ̀ ti mọ̀. Nítorí ọmọ mi ni, nítorí ọmọ mi ni. Ọkùnrin yẹn sì ní small feelings fún ìyá ẹ̀. Ọkùnrin tó bá sọ fún ẹ pé tó bá fẹ́ mu Sniper, mu Sniper yẹn kò sì fáwọn ọmọ. Ọkùnrin tó fẹ́ràn ẹ̀, ó dẹ̀ wá mọ̀ọ́mọ̀, ó dẹ̀ parẹ́ náà. What a shame. Mo mọ̀ pé kò easy, ẹ̀yin tèmi. Tí depression bá setting nítorí ìfẹ́ ọkàn, àfàìmọ̀ èèyàn tí ó bá ní depression yẹn, tó bá strong, tó bá ní èèyàn lára, ó lè parẹ́. Òun ni ọ̀rọ̀ tarábìnrin yẹn. Arábìnrin yẹn, Bọ́láńlé wine store, may her soul rest in peace. Ó ní òun ní ìyá, òun ní bàbá. Ọkọ lọ́kọ tó wá ń fẹ́ tó gbójúlé, ó rò pé òun ti rí gbogbo ẹ̀ tán, òun lè gbọ́kànlé tí kankan bá ń ṣe òun, èèyàn tó ń pè. Ọkùnrin yẹn wá jákulẹ̀. It can happen to anybody, but ìrònú tiẹ̀, mọ́ rò já, mọ́ rò já, mọ́ jẹ́ kí ìrònú ẹ̀ pa ẹ́. Ó wá ṣe bẹ́ẹ̀, ó wá parẹ́, ó wá fi ọmọ yẹn kalẹ̀, ọmọ tí bàbá ò ná ní. Ẹ̀yin tèmi, lọ́kùnrin lóbìnrin, èèyàn tó wà ní relationship pẹ̀lú, ǹjẹ́ ó wà ní relationship pẹ̀lú ẹ? Most of us, a máa ṣe mistake yẹn. Èèyàn tí wọ́n rò pé ọkọ ẹ ni, ǹjẹ́ ìwọ ń ṣe ayé ẹ̀bí lọ́kàn? Èèyàn tó pè lólólùfẹ́ rẹ, ǹjẹ́ lọ́dọ̀ tiẹ̀, ṣé ìwọ jẹ́ olólùfẹ́ rẹ̀? You say you are in relationship with Mr. A. Is Mr. A in relationship with you? You say you are in relationship with Mrs. B. Is Mrs. B in relationship with you? Know this and know peace. Identify this and live in peace. Téyàn ò bá fẹ́ràn yín, yàgò fún. Haúsá ní so mai sonka. Gbogbo ẹni tó bá fẹ́ràn ẹ, a ò ní kọ́ ẹ mọ́ ṣaṣẹ́wó káàkiri. Gbogbo ẹni tó bá fẹ́ràn ẹ ò ní kó fẹ́ràn. Ìwọ ní ọmọ kékeré ni ẹ́, ò tí ì lọ́kọ. A and B, you understand? O ní choice between A and B.
Ó dẹ̀ rí pé A fẹ́ràn ẹ, why not go for A tó fẹ́ràn ẹ? Why are you pushing yourself to B tó fẹ́ràn ẹ? So mẹ̀sùnkà èèyàn tó wà ní relationship pẹ̀lú lọ́kàn ẹ̀, ǹjẹ́ èèyàn yẹn wà nínú relationship pẹ̀lú ẹ? Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. When you wine and dine with the devil, devil yẹn ó finish yẹ. Check on Portable, ẹ check lọ on Queen Dami, ẹ support ẹ, ẹ support arábìnrin yẹn. This is On Point by Two, always using my words to help others. Màá show fídíò wọn lẹ́yìn. Thank you. Then mo rántí kankan sí, ẹ sọ fún Portable, tó bá ṣì wà ní right senses ẹ, ẹ ní kó wà careful, otherwise saga òun àti Queen Dami yìí, ó lè end ọ̀pọ̀lọpọ̀ marriage ẹ̀. Ẹ sọ fún kó tread softly.
Ó gbájé mi jápa ni.
Kó tread softly.
Mo yà fún ní loving you.
Otherwise saga òun àti Dami ó lè end relationship òun àti Bẹ́wàjí, etc etc.
Mo gbà padà. Àsọmọró. Mi ò ní domọ́ni. Ṣáńgbọ́.
Ẹni kó tread softly.
Ó gbé àwọn ajé skyway calabash run different of kind things inside that inside that house tí mo ti gbàgbé kan.
Ẹni kó tread softly. Ọ̀rọ̀ mi, advice mi sí wọn jù báyìí náà lọ.
Àwa we have spiritual is real. Ah, ọmọ ìyá mi.
Kò jù báyìí lọ. Yes. Kí ló ń ṣe ẹ́ as ọkùnrin? Kí ló ń ṣe ẹ́ as obìnrin? Tí ara rẹ ò pé dáadáa bí ọkọ, tí ara rẹ ò pé dáadáa bí obìnrin, irú àìsàn wo ló ń ṣe ẹ́? WhatsApp mi lórí 07015100651. Ẹ̀yin tèmi, thank you. Ẹ ní sùúrù kẹ́ ẹ wo fídíò Portable àti Queen Dami separately. Bye for now. Kẹ́yìn náà kẹ́ wá mọ̀ pé nǹkan bẹ́ẹ̀.
Ó gbájé mi jápa ni. Mo yà fún ní loving you. Mo gbà padà. Àsọmọró. Mi ò ní domọ́ni. Ṣáńgbọ́. Ó gbé àwọn ajé skyway calabash run different of kind things inside that house tí mo ti gbàgbé kan. Àwa we have spiritual is real. Ah, ọmọ ìyá mi.
Kò yẹ kí n dá lóhùn ṣẹgẹt.
Yẹ́mi sọ fún ẹ, má sọ̀rọ̀ ẹ lọ́bọ̀, má tẹ̀tí sọ pé wàá sọ ọkọ, má sọ̀rọ̀ lọ́nà.
Ok, ó ní gbogbo nǹkan ti bàjẹ́ fún ẹ. Ó ní gbogbo ibi tó lọ pé ṣé mo rí fídíò kan tó ń trend lọ́la tó gbé Fanta tó lọ sínú odò, tó lọ ń da Fanta sínú odò. Mo ní àmórí. Ó ní wọ́n ní pé àfìgbà tí mo bá tó súre fún ẹ lọ́nà máa tó là fún ẹ. Ipò dẹ̀ fún ẹ 3 days pé wàá gbà mí padà torí ajé ajé ẹ ni mo jẹ́. Mo dẹ̀ ní láti sọ fún ẹ pé kò lè possible, débi pé àwọn family mi sọ fún un, wọ́n bá sọ̀rọ̀, wọ́n bó lórí burúkú yìí sọ̀rọ̀ lórí fóònù. Wọ́n ní láti sọ fún Portable pé kó tiẹ̀ tó di pọ̀ mọ́ ẹ máa padà wàá make sure pé wàá ṣe ojúṣe ẹ̀tọ́ ẹ kó o ṣe. Ó dẹ̀ accept. Oníbọ̀ nǹkan tó kàn fẹ́ ni kí n ṣe prayer fún ẹ. Mo dẹ̀ ní mi lè post prayer yẹn pé bọ̀ máa
Tó fẹ́ dá mi dúró ná, ìkọ́ tó fẹ́ mú ní prayer tó kíní tó post yẹn, ìwọ ló mo máa sọ pé má fún ara yìí látẹ̀ńṣọ̀ kankan mọ́, ó gbójú ẹ̀ lọ́wọ́ lórí.
Ẹ lágbára Ọlọ́run, àdúrà tí mo ṣe fún ẹ yẹn kò lè gbà torí àdàbí tó bá yẹ pé mi ò fi ìka ló fi ṣe, àdàbí tó bá yẹ pé ò sọ fún mi pé àdúrà tí bá ṣe fún ẹ pé òun ló máa jẹ́ káyé ẹ là, pé gbogbo mọ́tò ẹ ti náà kò ti last dance. Portable ó ṣe, ó ló ti ní touch, ó sọ fún mi àbó sọ fún mi, ó ló ti ní touch sórí oṣù wa bẹ̀rẹ̀ ni o.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, seriously.
Ah, ó ní ṣé mi rí bóun ṣe bí wèrè lọ́nà.
Ẹni tó lè sọ pé mi ní kúrú náà ló bó ó ní tọ́ọ̀ṣì tó tọ́
Ó ní láti ìgbà tí èmi máa gbọ́ máa di, ó ní láti ìgbà tí mo ti lọ láyé òun ti dojúrú. Ó ní kò sóko fóun mọ́.
Exactly, I can see.
Olórí burúkú ẹ, ó fẹ́ wá fi mí clear gbogbo àwọn wàhálà tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn ará Ìbàdàn tó ń bú ẹ.
Ó ti forúkọ tèmi náà, at least ó máa ní engagement dáadáa lé ní báyìí.
Ó wò pé kó dọ́gbọ́n Máa gbọ́, ó fẹ́ dọ́gbọ́n wá fi mí clear everybody so that wọ́n á lè mọ̀ pé mò ń bẹ̀. Mandy, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo bí mo ṣe ń bá wèrè yìí chat, inú ilé ni mo wà o, inú ilé ni mo wà o. Olórí burúkú ẹ, o post gbogbo chat ta kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, gbogbo bó ṣe screenshot nǹkan tọ́rẹ́ mi sọ. Olórí burúkú wù mí. Tóbi bá ń bọ́ mo sọ̀rọ̀ yẹ kó máa gbọ́ ìyẹn, right, mo understand. Olórí burúkú wù mí wọ DM Portable gbogbo èèyàn. Òun ló sọ fún Portable pé lágbájá bá mi sùn báyìí, ìjàlódé lórí ìdòwe o. Ó ní oríṣiríṣi ọkùnrin ló ti bẹ́ mi sùn torí pé ìgbà yẹn lèmi àti ẹjọ́ wà. Reason tó lórí burúkú ìṣesọ́ ni pé o gbọ́ pé mo fẹ́ padà, meanwhile mi ò padà. Ṣé ẹni tí mo kọ́ sọ̀n láì pé o mo ti padà sọ́dọ̀ ọ̀dọ̀ Portable o? Nǹkan tẹ̀ kan rí lọ́nà ilẹ̀ fi ń judge mi. Èmi ìgbà tí èṣe pé orí mi burú, ṣó possible kí n padà sínú èbí mi? Ṣó possible? Ibi tẹ́ ẹ ti ya wèrè nìyẹn. Normal normal, àdúrà tí mo ṣe kò ní mí nì. Àánú lèmi fẹ́ fi ṣe fún lórí burúkú. O ti wá ṣiṣẹ́ báyìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ tí wá ó ti dé bẹ́ẹ̀ báyìí o. Ṣiṣẹ́ ti láti èní ìlọ, Portable kò ní dùn fún ẹ mọ́. Láti èní ìlọ, wọn ò ní kú ẹ mọ́. Láti èní ìlọ wo, wọ́n máa fi ojú sunkún ẹ ní. A kò máa gbọ́ pé ayé ẹ bàjẹ́ ni. Torí tọ́ọ̀ṣì Ṣọ́ọ̀ṣì tó níyẹn, Portable, ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni wàá ya wèrè lójijì tí gbogbo ayé máa rí. Ṣé bó fi mí ṣe ẹ̀sìn ní Portable? Ẹ̀sìn tiẹ̀, ẹ máa wo nǹkan tó máa padà gbẹ̀yìn ẹ̀. Àdàbí tó bá yẹ pé mo lọ́dún 2 pẹ̀lú ẹ̀, àdàbí tó bá yẹ pé mo ní mo fẹ́ padà. Olórí burúkú ẹ̀, kò ní nǹkan tó sọ fún mi lánàá pa ìyàwó ẹ pé kí n máa wo torí pé mo ti fẹ́ padà. Ìyàwó ẹ wọ DM ẹ, ó ń ba ẹ̀dá, ó ń bu ẹ, kò fẹ́ kí n padà. Ṣé mo gbọ́ gbogbo nǹkan tó sọ? Ṣé gbogbo ọ̀rọ̀ tó ní olórí burúkú Wùmí yẹn sọ wípé Wùmí ló wọ DM ẹ, ló ṣe wọ DM, pé kémi búra wípé o máa mú mi lọ sọ́dọ̀ ọ̀fà ẹ kí n búra tó bá pọ́kùnrin mi ò bá mi sùn. Mo lẹ́mi ò lè búra. Mo dẹ̀ sọ nínú voice note, ẹ tó bá gbọ́ voice note, mo ní mi ò ṣe mọ́ Portable bọ̀, mo ti gbàdúrà fún ẹ, àdúrà mi ti gbà fún ẹ. Mo sọ nínú voice note yẹn. Kí wàá ní wàhálà ẹ? Torí nǹkan táwọn èèyàn sọ fún ẹ àti búbúra tó ní kí n búra tí mi ò ṣe, tí mo dẹ̀ ní mi ì ṣe mọ́, ó wá lọ ń post, ó wá jáde, ó lọ ṣe kọ́tà ǹjọ́. Ó yá, post gbogbo ibi tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ chat. Chat lèmi àti ẹ ń chat, àpá èmi àti ẹ àṣe video call now. Ó yá, post gbogbo ẹ lólórí burúkú ẹ. Kò ní nǹkan tó sọ, kò ní nǹkan tó sọ fún mummy mi. Mummy mi pè ẹ́ láàárọ̀, ìwọ̀n pé kán lè bẹ̀bẹ̀ o. Wọ́n fẹ́ gbé ẹ ṣépè tó rọ́rọ̀ àdúrà ẹ̀sìn tó fi rẹ̀ ṣe láì ṣe mi. Kò sẹ́ni tí ò lè ṣerú ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi, gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi, obìnrin ni, kò sẹ́ni tí ò lè ṣe o. Kò sẹ́ni tí irú báyìí ò lè ṣe.
But wait, but wait, Dami.
Kò sẹ́ni tó mọ̀ o.
Dami, jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Ó mọ̀ pé yóò wá fetish bẹ́ẹ̀ yẹn. Ó jẹ́ sì dúró. Ṣé o mọ̀, ṣé o ro ayé, ò ro ayé ẹ̀ ni?
Mi ò dúró, Mandy. Ó ṣe pé mo dúró, mi ò dúró. Ọlọ́run tó fẹ́ fi ọ̀rọ̀ aṣebi hàn náà ló ní kí gbogbo ilé ìṣẹ̀lẹ̀. Ókè sí tó bá yẹ pé kò ṣerú nǹkan báyìí, tó bá jí mi gbé ńkọ́? Ṣó lórí burúkú ẹ̀ ò ti sọ pé òun máa jí mi gbé, ipò máa wá ọ̀tá mi tì láì ṣòun? Gbogbo ilé tó ṣẹlẹ̀ lọ́nà, àwọn ará online ti máa mọ̀ pé fine.
With them you make fun pẹ̀lú àwọn ìyàwó mi, olóyìn burúkú kò tún rí mi dó. Mo tẹ́wọ́ sí. Rámọ́ ò lówó má ṣe é ṣọ́ra olóyìn burúkú, gbogbo wọn ló ń ṣá. Tí Mandy oníkú náà lọ́bọ̀, Mandy oníkú náà lọ́bọ̀, godmother àwọn oníkú náà lọ́bọ̀. Ọmọ ó fi tattoo, ó fi cover kú náà bó ẹni. Gbogbo tó ẹ̀ báyìí, gbogbo sílẹ̀pọ̀ ẹ̀, gbogbo dàbàrà bò wèrè lóbò, gbogbo àwọn sílẹ̀pọ̀ ògbó sílẹ̀gbẹ̀, wọ́n ti sílẹ̀gbẹ̀, wọ́n sí nítàn, wọ́n sí lókè, wọ́n sí sálẹ̀, wọ́n ti sáwèrè pa, wọ́n ti yáwèrè pa. Ọlọ́wọ́ òdìjẹ́ yáwèrè. Ọgbọ́n rere o, ẹgbẹ́ mi o. Ṣerú ẹ̀ la máa dó wàhálà dé. Ọlọ́run á, ìwọ máa ń nì, ìwọ tó ti lò, ìwọ tí wọ́n lò ní 2023 tó fi ẹ́ cash out BTC. Ah, wọ́n fi ẹ́ gba bẹ́ẹ̀sì 2023, old model users. Mandy, ìwọ ló bọ kúrú náà, old user, wọ́n ti lò ẹ́ ti pẹ́. Ah, 2025 la wà yìí, tẹ̀lé àwọn sẹ́ẹ̀tì ẹ̀, ìwọ tó ti lò ti pẹ́, ó ṣẹ̀ṣẹ̀ gbádùn ni. Wọ́n ń pẹran fún ẹ, wọ́n ń ṣàdúrà fún ẹ, ó ṣẹ̀ṣẹ̀ dé relegation mi. Kú náà lóbò, ó sì fún mi, ó là fún mi gbogbo sẹ̀rẹ̀ rẹ̀. Bó ṣe ṣe é, ẹ wo bó ṣe ṣe yàrá ìbọ̀dà ìgbà yẹn olórí mi tó ń rẹ̀ nì. Dodo wey no sweet na him dem dey use colour for obo na sugar sugar o. Bó ṣe jẹ́ ó ṣe tó jẹ́ pé mo kò wà lórí bẹ́ẹ̀dì ni, ẹ ṣáà mọ̀ pé celebrity máa ń gbádùn. Ó kọ́ ṣe ni. Mi ò do ẹ yọ mọ́ mi, ẹ bọ́tà, ẹ bọ́tà, bọ́tà, ẹ má bọ̀ bàbọ̀ wàhálà tiẹ̀. Mi ò do, Ọlọ́run mi ò yá. Ẹ kí ló ṣe?